Ẹ ké hallelujah.
Hallelujah. Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kejì ọdún 2018.
Our prophetic prayer for the second month in the year 2018.
A yin Ọlọ́run wa lógo tó pa wá mọ́ títí di òní.
We exalt our God who has kept us up to this hour.
Arákùnrin àti arábìnrin.
My brethren in the Lord.
Àánú la rí gbà láti tún wà láyé títí di òní.
It is mercy we have received to be alive up to this hour.
Ọlọ́run tó pa wá mọ́.
He who has kept us.
Tí ò jẹ́ kí ìjì oṣù kìíní ó gbé wa lọ.
He has not come the storm of the first month to swallow us.
Ọlọ́run tí ò jẹ́ kán ti fi àwòrán wa ṣe obituary.
He has not allowed them to use our picture for obituary.
Ògo ni fún orúkọ rẹ̀.
All glory to his name.
Ògo ni fún orúkọ rẹ̀.
All glory to his name.
Kí á tó tẹ̀síwájú.
Before we proceed further, let's exalt the kings of kings.
Jẹ́ ká lọ yin ọba àwọn ọba. Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún Ọlọ́run wa.
Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run wa o.
Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ wa fún.
Ta ni o?
Ta ni ó tún gbéga o, bí kò ṣe bàbá lókè?
Ta ni?
Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Ó dára sí wa o.
Ó dára.
Ó dára sí wa.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ. Oṣù kìíní kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Ayérayé o.
Olúwa mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ. Oṣù kìíní kọjá lọ òbí afẹ́fẹ́. Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ. Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ. Olúwa mo yìn ọ́ o Mo yìn ọ́ bàbá.
fún ìfẹ́ Olúwa mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ.
Olúwa mo yìn ọ́ o
fún ìfẹ́ rẹ. Oṣù kìíní kọjá lọ òbí afẹ́fẹ́.
Kò gbé mi láyà lọ bẹ́ẹ̀ ni kò gbé mi lọ́mọ lọ.
Kò gbé mi níre lọ bẹ́ẹ̀ ni kò gbé mi láyọ̀ lọ.
Olúwa mo yìn ọ́ o fún ìfẹ́ rẹ.
Láti January.
O, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn, mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
January wá o, mo wá yìn Olúwa.
Ó ṣé bàbá.
January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn, mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ayé mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Àmọ́ yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ mi, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti January, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Mo tún February, mo yìn ọ́ lógo.
Bàbá, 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 mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo bàbá.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Thanks be acceptable.
À ń gbàdúrà láti inú ìwé wòlíì Àìsáyà.
We are praying for the book of Prophet Isaiah.
Àìsáyà 66 verse 14.
Isaiah 66:14.
Ó kà báyìí pé nígbà tí ẹ̀yin bá rí èyí,
That read thus. When you see these things, your heart shall rejoice.
ọkàn yín yóò yọ̀, egungun yín yóò sì tutù yọ̀yọ̀ bí ewébẹ̀.
Your bones shall flourish like an herb,
A ó sì mọ ọwọ́ Olúwa lára àwọn ìránṣẹ́ rẹ̀
and the hand of the Lord shall be known towards his servant,
àti ìbínú rẹ̀ sí àwọn ọ̀tá rẹ̀.
and his indignation towards his enemy.
Ọ̀rọ̀ Olúwa tó jáde sí wa fún oṣù kejì yìí rèé.
This is the word of the Lord for us for the second month.
Olúwa ní nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀.
He said, when you see this, your heart shall rejoice.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀.
I prophesied into your life in this second month.
Nínú oṣù kejì yìí, ìyanu tó ti ń wá tó rí yẹn, lóṣù yìí o máa rí ìyanu náà.
That miracle you be waiting for, you've not seen. This month you shall see that miracle.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, o máa rí ìrànlọ́wọ́ gbà lóṣù.
As the Lord liveth, the Spirit exists. You shall receive the help.
O máa rí àánú gbà lóṣù.
You shall receive mercy.
Ó ní nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀.
He said, when you see this, your heart shall rejoice.
Ìyanu tó máa mú ọkàn rẹ yọ̀.
The miracle that will make you rejoice.
Ìyanu tó máa mú kó kọ orin rẹ.
The miracle that will make you sing your song.
Ìyanu tó máa mú kó jójó ayọ̀ tiẹ̀.
The miracle that will make you dance your dance.
Lóṣù kejì yìí, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́.
In this second month, it shall come to you.
Ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀síwájú, ó ní egungun yín yóò tutù yọ̀yọ̀ bí ewébẹ̀.
That your bones shall rejoice like an harp.
Mo pàṣẹ ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord, in this second month, sickness will not know you.
Oṣù kejì yìí, àìsàn ò ní ṣe ọ́. Àìsàn tó já sí ikú, mo ní kò ní ṣe ọ́.
Sickness that result to death will not know you.
Ọ̀rọ̀ Olúwa tẹ̀síwájú, ó ní a ó sì mọ ọwọ́ Olúwa lára àwọn ìránṣẹ́ rẹ̀.
And that the hand of the Lord shall be known towards his servant.
Mo wí lórúkọ Olúwa, nínú oṣù kejì yìí, ọwọ́ Olúwa yóò wà lára rẹ fún rere.
I say in the Lord, in this second month, the hand of the Lord shall be upon you for good.
Ṣàmín dáadáa, ọwọ́ Olúwa yóò wà lára rẹ fún rere.
The hand of the Lord shall be upon you for good.
Ọwọ́ Olúwa yóò wà lára àwọn ọmọ rẹ fún rere.
The hand of the Lord shall be upon your children for good.
Ó ní àti ìbínú rẹ̀ sí àwọn ọ̀tá rẹ̀.
And his enemy too, and his nation towards his enemy.
Lóṣù kejì yìí, ẹni bá sọra rẹ̀ di ọ̀tá rẹ̀, ìbínú Olúwa yóò dìde sí i.
In this second month, anyone who has converted himself to an enemy, the hand of the Lord shall come upon them.
Ẹni bá gbéra rẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀, ìbínú Olúwa yóò dìde sí i.
Anyone who has placed himself as your enemy, the indignation of the Lord shall come towards them.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to pray.
A ó pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Olúwa, mo dúpẹ́ fún àánú rẹ.
Lord, I thank you for your mercy.
Èyí tí mo rí gbà tó sọ mi wọ inú oṣù kejì yìí láyọ̀.
For what I have received, have kept me up to this second month in peace.
Ó yá, gbàdúrà pẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ fún àánú rẹ gbà.
Lord, I thank you for mercy I have received.
Àánú tó pa mí mọ́ títí àkókò yìí.
The mercy that has kept me up to this hour.
Àánú rẹ lórí mi.
Your mercy upon my head.
Àánú rẹ lórí ẹbí mi.
Your mercy upon my family.
Àánú rẹ lórí iṣẹ́ mi.
Your mercy upon my work.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my tithe.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Ọlọ́run, ṣé o.
Lord, I thank you for the mercy that have not been taken from my Lord, I thank you.
Fún àánú rẹ tí ò kà kúrò lórí mi. Ṣé bàbá. Nínú àánú rẹ.
In your mercy, make me to see the end of January in peace.
Ó jẹ́ kí n rí òpin January láyọ̀. Nínú àánú rẹ.
In your mercy, you have made me the living.
Ó sọ mí di alààyè ọkàn. Olúwa, ó ṣeun.
Lord, I thank you.
Olúwa, ó ṣeun.
Lord, I thank you.
Olúwa, ó ṣeun.
Lord, I thank you.
Fún àdúrà Jésù.
Olúwa wa.
Accept our prayer, Jesus our Lord.
Mo fẹ́ kó o dúpẹ́ ní ìgbà kejì.
I want you to thank God the second time.
Wàá wá orin tó bá dáa lọ́kàn rẹ̀.
You pick a song in your heart and you sing it out.
Wàá kọ́ jáde láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So thank God.
Ọlọ́run tó jẹ́ kó o la oṣù January já.
He who has killed through January, He has never taken His mercy upon your head.
Kò jẹ́ kí àánú rẹ̀ kápò lórí rẹ̀. Ìyá wa orin ọpẹ́ kan kó máa kọ́ sí.
Open your mouth and sing to Him.
Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ mímọ́ o? Kí ni bá fi san oore rẹ̀ bàbá? Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀ mímọ́ o? Ìdá ọpẹ́ ló yẹ ọ́. Fún àdúrà wa, Jésù Olúwa wa.
Accept our prayer, Jesus our Lord.
Ìyájọ kọrin ní ìgbà mẹ́ta.
Let's sing this song three times.
Kí ni bá fi san oore rẹ̀ bàbá?
Kí ni bá fi san oore rẹ̀ ọmọ?
Ayérayé o.
Kí ni bá fi san oore rẹ̀
Ẹ̀mí mímọ́ o.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Kí ni bá fi san?
Kí ni bá fi san oore rẹ̀ bàbá?
Ayérayé.
Kí ni bá fi san oore rẹ̀ ọmọ? Kí ni bá fi san oore rẹ̀?
Ẹ̀mí mímọ́ o.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ọpẹ́ yẹ ọ́ o.
Kí ni bá fi san oore rẹ̀ bàbá?
Fún àánú rẹ lórí wa.
Kí ni bá fi san oore rẹ̀ ọmọ?
Bàbá, ẹ ṣé, ẹ ṣé bàbá.
Kí ni bá fi san oore rẹ̀
Ẹ̀mí mímọ́ o.
Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú Psalm 130 verse 3 yẹn.
The word of the Lord said in Psalm 130 verse 3.
Ó ní bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀.
He said, "If the Lord is recording our sin, we shall stand."
Ó ní ta ló lè dúró? Ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ rẹ̀.
The forgiveness upon God
Kí àwa kó lè máa bẹ̀rù rẹ̀.
for us to fear Him.
Ẹ jẹ́ á gbé ohùn wa sókè.
Let's raise our voice.
A ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
We'll call Jesus once.
Àní Ọlọ́run àánú o.
The God of mercy.
Ẹ̀ṣẹ̀ gbogbo tí mo gbé wọnú oṣù tuntun yìí,
Every sin I brought into this new month,
tó lè da ìrìn àjò oṣù yìí rú mọ́ mi lọ́wọ́.
I will scatter the journey of this month into my hands.
Olúwa fàánú dáríjì mi.
Lord, forgive me by mercy.
Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù.
Of Jesus.
Ọlọ́run àánú o.
God of mercy.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tí mo gbé wọnú oṣù tuntun yìí, tó lè da oṣù yìí rú mọ́ mi lọ́wọ́.
Lord, every sin I've taken to this new month, I might scatter it with my presence. Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Olúwa dáríjì.
Lord, forgive me. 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 Lord, forgive me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer, Jesus our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi.
Say, "My Father,
Olúwa, rán àánú rẹ ṣáájú mi lọ sínú oṣù kejì yìí.
Lord, send forth your mercy before me in this second month.
Má jẹ́ ìrìn àjò oṣù yìí láì rí àánú rẹ gbà.
I refuse to journey without your mercy."
Ó yá, ó yá, sọ́ di àdúrà.
Yeah.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father.
Olúwa, rán àánú rẹ ṣáájú nínú oṣù yìí.
Send forth your mercy before me In this month.
Má jẹ́ ìrìn àjò oṣù yìí láì rí àánú gbà.
I refuse to journey without your mercy.
Má jẹ́ ìrìn àjò oṣù yìí láì rí àánú gbà.
I refuse to journey this month without your mercy.
Olúwa, rán àánú rẹ ṣáájú
Lord, send forth your mercy before me into this new month.
Rán àánú rẹ ṣáájú
Send forth your mercy before me into this new month.
Gbogbo tí bá dé.
Everywhere I go to, let me receive mercy.
Máa rí àánú gbà. Jẹ́ kí àánú rẹ kó bá mi rìnrìn àjò oṣù.
Let your mercy. Let it journey with me.
Jẹ́ kí àánú rẹ kó bá mi rìnrìn àjò oṣù.
Let your mercy. Let it journey with me.
Jẹ́ kí àánú rẹ kó bá mi rìnrìn àjò oṣù.
Let your mercy. Let it journey with me.
Jẹ́ kí àánú rẹ kó bá mi rìnrìn àjò oṣù.
Let your mercy. Let it journey with me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer, Jesus our Lord.
Pè Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ìwọ oṣù kejì ọdún yìí.
Say, you the second month of this year.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
O ò ní ní àkọsílẹ̀ ibi lòdì sí ayé mi.
You will not record evil into my life.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, you the second month of this year.
Ìwọ oṣù Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of The Lord. You will not record evil.
Ó yá yá, gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray. Aha.
Gbọ́ Jésù Olúwa wa.
Jesus' name, our Lord.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń gbàdúrà, Isaiah 66 verse 14.
Isaiah 66:14.
Ó ní nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀.
Say when you see these things, your heart shall rejoice.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, that miracle
Ìyanu tí ayé mi nílò nínú oṣù yìí, kémi náà lè ní ayọ̀.
that my life need in this month for me to rejoice.
Ọlọ́run fi lé mi lọ́wọ́ lóṣù Ó yá, gbàdúrà.
Lord, release it to me this month. Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father.
Ìyanu tí ayé mi oṣù kejì.
The miracle my life needs in this second month for me to rejoice.
Kémi náà lè ní ayọ̀. Olúwa fi lé mi lọ́wọ́
Lord, release it upon me. Lord, release it to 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 me.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Bíbélì sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run níbìkan.
The Bible says in the word of the Lord,
Ó ní nígbà tí ọ̀tá bá débi kíkún omi.
He said when the enemy comes,
Ó ní when the enemy shall come like a flood. Ó ní nígbà tí ọ̀tá bá débi kíkún omi.
When the enemy comes like a flood,
Ó ní ẹ̀mí Olúwa yóò gbé ọ̀págun dìde sí i.
he said the Lord of the Spirit of the Lord shall stand against them.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olúwa, gbogbo ẹni tó fira rẹ̀ ṣe ọ̀tá mi lóṣù yìí.
Anyone who has made himself enemy to my life this month, Lord, arise with your anger.
Olúwa fi ìbínú rẹ̀ kọlù. Olúwa yá gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father, anyone that has made himself enemy as my enemy in this month, oh Lord, Lord, locate them with the anger, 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 locate them with the anger.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Yes.
Aha.
Yes.
Uh-huh.
Bẹ́ẹ̀ni.
Yes.
Fún àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Fi ọwọ́ lé àgọ́ ara rẹ̀.
Put your hand in your body and you call Jesus once.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Wà ní ìwọ àgọ́ ara mi.
Say, you my body, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní gbàbọ̀dé àìsàn nínú oṣù kejì.
You will not face sickness in this month.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father, you my body, hear the words of the Lord.
ìwọ àgọ́ ara O ò ní gbàbọ̀dé
You will not know sickness in this month.
O ò ní gbàbọ̀dé àìsàn.
You will not know sickness in this month.
O ò ní gbàbọ̀dé àìsàn.
You will not know sickness in this month. You will not know sickness in this month. You will not know sickness in this month. You will not know sickness in this month.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayer, Jesus our Lord.
Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The word of the Lord proceed further.
Nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀, egungun yín yóò sì tutù yọ̀yọ̀ bí ewébẹ̀.
The way you see this thing, your heart shall rejoice, and your bones shall flourish like an herb.
A ó sì mọ ọwọ́ Olúwa lára àwọn ìránṣẹ́ rẹ̀.
And the hand of the Lord shall be known towards his servant.
Ọmọ Ọlọ́run ní ìránṣẹ́ Ọlọ́run ló jẹ́.
You're a child of God, you're a servant of God.
Wọ́n máa wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call Jesus once.
Olúwa, nínú oṣù kejì, jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára mi fún rere.
Lord, in this second month, let your hand be upon me for good.
Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára àwọn ọmọ mi fún rere.
Let your hand be upon my children for good.
Olúwa gbàdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá Olúwa, ní oṣù kejì.
My Father. Lord, in this second month, let your hand be upon me for good.
Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára àwọn ọmọ mi fún
Let your hand be upon my children for good.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára mi.
Let your hand be upon me for good.
Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára ayé.
Let your hand be upon my children for good.
Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára àwọn ọmọ mi fún rere.
Let your hand be upon my children for good.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Fẹ́ kó gbàdúrà yẹn fún iṣẹ́ rẹ.
I want you to pray that prayer for your work.
Tí ọwọ́ Ọlọ́run bá wà lórí iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn á máa lọ déédéé.
Once the hand of God is upon your work, your work will begin to flourish.
O ò ní jẹ gbèsè.
You will not be a debt.
Ibi tó ti yẹ kí wọ́n fún ẹ ní promotion, wọ́n á fún ẹ.
Where you ought to be promoted, you will be promoted.
Jésù nígbà mẹ́ta báyìí.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Olúwa, nínú oṣù kejì yìí, jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára iṣẹ́ mi fún rere.
Lord, in this second month, let your hand be upon my work for good.
Pariwo, ẹ gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, ní oṣù kejì, jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára iṣẹ́ mi Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára Jẹ́ kí ọwọ́ rẹ ó wà lára Jẹ́ kí ọwọ́ rẹ wà lára
Lord, in this second month, let your hand be upon my work for good. Let your hand be upon my work for good. Let your hand be upon My work for good. Let your hand be upon my work for good.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olúwa, nínú oṣù kejì.
Lord, in this second month, I refuse to know evil.
Má jẹ́ kí ojú mi ó rí ibi. Má jẹ́ kí ibi ó mọlé mi.
I even refuse to know my house.
Oya, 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 gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù. Bàbá Olúwa.
My Father. Lord, in this second month,
Ojú mi ó rí ibi.
My eye refuse to know evil.
Má jẹ́ kí ibi ó mọ̀nà lé mi.
Evil refuse to know my house.
Má jẹ́ kí àjálù òjijì ó mọ̀nà lé mi.
God refuse to know my house.
Oya, gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus Call Jesus once.
Jésù lẹ́ẹ̀kan tó. Bàbá mi o.
Say, my Father,
Ibikíbi tí ìbànújẹ́ lọ farapamọ́ sí dèmí
wherever trouble has hidden himself in this month, Lord, take pass through the fire.
Olúwa, finá kọjá níbẹ̀. Gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá Olúwa, níbi
My Father. Lord, wherever sorrow has hidden away from me in this month, Lord, pass through there with the fire.
Iná kọjá níbẹ̀.
Pass through there with the fire. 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 Pass through there with the fire.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Mo fẹ́ kó sáré kọrin.
I want us to sing this song.
Ìwọ máa dá mi lóhùn pé lọ́dún yìí o, lọ́sẹ̀ yìí o, a ó forúkọ tuntun pè mí.
You'll be responding that
Tí n bá ti sọ pé a ó forúkọ tuntun pè mí lóṣù yìí o, lọ́dún yìí o, a ó forúkọ tuntun pè mí. Orin tá a máa kọ nìyẹn.
That's the song we sing.
Ẹ jẹ́ sáré gbàdúrà yìí.
Let's pray this prayer.
Ẹ pe Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Olúwa, ìyanu tó máa jẹ́ kí wọ́n fi orúkọ tuntun pè mí náà.
Lord, the miracle that will make them to call me by a new name.
Oṣù yìí.
Lord, do it for me this year.
Ó yá, gbàdúrà.
Orúkọ Jésù. Bàbá mi o.
Ó yá, ó yá, gbàdúrà.
Pray, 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 pray.
Olúwa, jẹ́ kí wọ́n fi orúkọ tuntun pè mí.
Lord, let me be called by a new name.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Àwọn ìyanu kan wà tó máa ń pa orúkọ àtijọ́ rẹ́.
There's some miracle that cleans ancient names.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Olúwa, nínú oṣù yìí.
Lord, in this month,
Ìyanu tó máa pa orúkọ àtijọ́ tí àwọn èèyàn mọ̀ mí mọ́.
The miracle that will clean my name that people know me with.
Tó máa pa orúkọ náà rẹ́ tó máa fún mi lórúkọ tuntun.
That will give me a new name.
Olúwa, ṣe fún mi. Ó yá, gbàdúrà.
Lord, permit it in my life. Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Ìyanu tó máa pa orúkọ àtijọ́ rẹ́ nínú ayé
The miracle that will clean my name in my life.
Ó yá, gbàdúrà, gbàdúrà,
Pray, pray, pray.
Jésù Olúwa wa. A ó pè mí lórúkọ tuntun, a ó pè mí lórúkọ tuntun.
Jesus, our Lord.
Lóṣù yìí o, lọ́dún yìí o, a ó pè mí lórúkọ tuntun. A ó pè mí lórúkọ tuntun, a ó pè mí lórúkọ tuntun. Lóṣù yìí o, lọ́dún yìí o, a ó pè mí lórúkọ tuntun. A ó pè mí lórúkọ tuntun, a ó pè mí lórúkọ tuntun.
Lóṣù yìí o, lọ́dún yìí o, a ó pè mí lórúkọ tuntun.
A ó pè mí lórúkọ tuntun, a ó pè mí lórúkọ tuntun.
Lóṣù yìí o, lọ́dún yìí o, a ó pè mí lórúkọ tuntun.
A ó pè mí lórúkọ tuntun, a ó pè mí lórúkọ tuntun.
Lóṣù yìí o, lọ́dún yìí o, a ó pè mí lórúkọ tuntun.
Ayérayé. A ó pè mí lórúkọ tuntun. A ó pè mí lórúkọ tuntun.
A ó pè mí lórúkọ tuntun.
Àmín. Ẹ pè Jésù lẹ́ẹ̀kan tó.
Amen. Call Jesus once.
Olúwa, nínú oṣù tuntun yìí.
Lord, in this new month, give me new miracle.
Fún èmi náà ní ìyanu tuntun. Oya, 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 gbàdúrà.
Yeah.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, in this new month, Lord, give me new miracle.
Olúwa, nínú oṣù tuntun yìí. Ẹ fún mi ní Ìyanu tuntun.
Lord, give me new miracle. Give me new miracle.
Ẹ fún mi.
Give me. Give me. Give me. Give me. Give me. Give me. Give me.
Ọ Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus.
Mo fẹ́ kó gbàdúrà yìí dáadáa.
I want you to pray this prayer.
Ìgbà mẹ́ta la ó sì gbà á.
We pray it three times.
Ọjọ́ ibi tí ọ̀tá ti yà sọ́tọ̀
The day that the enemy has separated to torment me in this second month.
láti pa mí lẹ́kún nínú oṣù kejì. Olúwa fagilé.
Lord, put an end to it.
Ariwo àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ọjọ́ ibi tí ọ̀tá ti yà sọ́tọ̀. Á láti gba omijé lójú mi. Láti pa mí lẹ́kún nínú oṣù yìí. Olúwa fagilé.
Lord, put an end to it. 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 Put an end to it.
Àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus.
Ìgbà kejì àdúrà.
Pray.
Orúkọ Jésù. Bàbá
My Father. Lord, that day that the enemy of me separated to torment me in this month.
ọjọ́ ibi Olúwa fagilé.
Lord, put an end to it. Lord, cancel it, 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 cancel it.
Jésù Olúwa wa.
Jesus, name, my Lord.
Ìgbà kẹta ariwo Orúkọ Jésù.
All time prayer. My Father. Lord, in this second month, the day the enemy has separated
Ní oṣù kejì. Láti pa mí lẹ́kún.
to cause me to tear, to cause me to sorrow, Lord, cancel it. Lord, cancel it. Lord, cancel it. Lord, cancel it. Cancel it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus.
Àti rí àmín méje ṣe.
If you can say seven amen, I prophesy and I decree in this second month, that day of sorrow that the enemy has separated to cause tears into your heart.
Mo sọ tẹ́lẹ̀. Mo sì pàṣẹ. Nínú oṣù kejì. Ọjọ́ ibi tí ọ̀tá rẹ ti yà sọ́tọ̀. Láti gba omijé kíkorò lójú rẹ. Ọjọ́ ibi náà.
On that day, Lord shall cancel it.
Olúwa fagilé.
Amen. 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 Amen.
Ẹ pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, in this second month,
Nínú oṣù kejì yìí. Jẹ́ kí oore àfẹsẹ̀lúsẹ̀ kó já wọnú ayé mi.
continuous progress, let it come to my life.
Jẹ́ kí oore àfẹsẹ̀lúsẹ̀ já wọnú ilé mi.
Continuous progress, let it come to my family.
Orí ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá
My Father, Lord, in this second month, Lord, continuous progress, let it come to my life.
Oore àfẹsẹ̀lúsẹ̀.
Continuous progress, let it come to my life.
Ó yá já wọnú ayé mi. Já wọnú ayé mi.
Let it come to my life. Come into my life. Come into my life.
Jésù Olúwa wa.
Jesus, our Lord.
Ọlọ́run tí a kà yẹn, ó ní a ó sì mọ ọwọ́ Olúwa lára àwọn ìránṣẹ́ rẹ̀.
Say the hand of the Lord shall be known towards his servant,
Àti ìbínú rẹ̀ sí àwọn ọ̀tá rẹ̀.
and indignation towards his enemy.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní ẹnikẹ́ni tí mi ò fogun jà tó fẹ́ fogun jà mí nínú oṣù.
Anyone who I am not tormented that is tormenting me in this month, Anger of the Lord locate them.
Ìbínú Olúwa kọlù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá Olúwa nínú oṣù kejì.
My Father, Lord, in this second month, anyone I'm not tormenting that is not tormenting me, Oh, no, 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 no.
Olúwa kọlù.
Hand of the Lord locate them. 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 Hand of the Lord locate them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ó fẹ́ ṣe ìsọmọ lórúkọ fún oṣù kejì.
You want to name this second month now?
Ó fẹ́ ní kó gbé ọmọ dání.
Hold it as if you are holding a baby.
Àwọn pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call Jesus once.
Wà á ní ìwọ oṣù kejì.
Say, you this second month, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Oṣù ayọ̀ mi ló máa jẹ́.
It shall be my month of joy.
Oṣù ìrànlọ́wọ́ mi.
It shall be my month of help.
Oṣù ìgbédìde mi.
It shall be my month of upliftment.
Oṣù tí mi ò ti ní dààmú.
It shall be the year I will not trouble.
Oṣù tí ọ̀tá ò ti ní pọn mi lójú.
The month I will not wither.
Oṣù tí ọ̀nà mi máa là.
The month my ways shall be successful.
Ariwo àdúrà.
Yes.
Orúkọ Jésù. Bàbá Ìwọ oṣù kejì.
My Father. You this second month, hear the words of the Lord. It shall be my month of joy. It shall be my month of help.
Oṣù tí mi ò ti ní dààmú.
The month I will not trouble.
Oṣù tí ọ̀tá yóò ti ní Máa ti rí àánú Olúwa gbà.
The month that I will not meet me. The month I will look at the Lord. You this second month.
Oṣù ìrànlọ́wọ́ Oṣù ìgbédìde mi.
It shall be my month of help. My month of upliftment.
Oṣù tí mi ò ti ní dààmú.
My month I will not suffer.
Oṣù tí mi ò ti ní sọkún.
The month I will not weep.
Gbọ́ àdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayer, Jesus Christ our Lord.
Mo ti ń gbàdúrà fún ọ.
As I pray for you, prepare to say amen.
Múra kó o máa ṣe àmín. A kọ nínú ọ̀rọ̀ rẹ̀.
For it is written in his word.
Ó nígbà tí ẹ̀yin bá rí èyí, ọkàn yín yóò yọ̀.
He said, when you see these things, your heart shall rejoice.
Mo sọ ọ́ ní orúkọ Olúwa.
I say in the name of the Lord, in this second month, The miracle that will make your heart to rejoice.
Nínú oṣù kejì, ìyanu tó máa mú kí ọkàn rẹ yọ̀. Ìyanu tó máa mú kó yọ̀ fún ayọ̀.
The miracle that make you to rejoice for good.
Olúwa fi lé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
The Lord shall release it upon you.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth, and the Spirit liveth,
Àánú Ọlọ́run á ṣáájú rẹ̀ lọ lóṣù yìí.
the mercy of the Lord shall go before you this month.
Gbogbo tó o bá dé lóṣù kejì, ilẹ̀kùn àánú á ṣí fún ọ.
Wherever you go to this second month, the doors of mercy shall be opened up to you.
Ṣàmín dáadáa, ilẹ̀kùn àánú á ṣí fún ọ.
The doors of mercy shall be opened up.
Ẹnikẹ́ni tó ti gbé ogun pamọ́ dè ọ́ lóṣù yìí, ogun náà kó forí ara rẹ̀ gbé.
Anyone who has kept war waiting for you this month, such battle, let him take it by himself.
Ohun gbogbo tó ti bá Ọlọ́run sọ nípa oṣù yìí, ó yá kó lọ lé àṣẹ rẹ̀.
Everything you've told to God in this month, let it go into the room of authority.
Oṣù kejì tá a wà yìí, o ò ní ní àkọsílẹ̀ ibi.
Use this second month, you will not record evil.
Lóṣù yìí, o ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
This month, you will not fall into the hand of the enemy.
Lóṣù yìí, ẹsẹ̀ rẹ ò ní rìn wọnú ìṣòro lọ.
This month, your leg will not go into trouble.
Ọ̀tá ò ní gba omijé kíkorò lójú rẹ.
The enemy will not cause you to weep.
Ó ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí.
You have started with joy, you shall end with joy.
Ayọ̀ ló fi parí rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus Christ's name, our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Ẹ fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn ibi a ti máa ń ṣe.
Send for this prayer to your relatives the way we usually do.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaniníyànjú, ẹ lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer and counseling, you can call on this number 080 238 126 85.
Fún àwọn àdúrà wa mìíràn, ẹ lè rí wọn lórí YouTube.
For series of our prayers, you can search on the YouTube page,
Láti tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
Search Pastor Tunde Bamigboye.
Àti ogunlọ́gọ̀ àwọn àdúrà wa jáde.
It will bring series of our prayers.
Èyí tó lè fi ṣe ìṣọ́ òru wà ń bẹ̀.
The one you can use for vigil is there.
Èyí tó lè fi gbàwẹ̀ wà ń bẹ̀.
The one you can use for fasting is there.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí la ti ń gbọ́ nípasẹ̀ àdúrà yẹn.
Countless of testimony will record series by God prayer.
Bí wọn náà ti ń gbà á, ó máa ní ẹ̀rí.
As you are praying, you shall testify.
Bákan náà, tẹ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà ojoojúmọ́ wa lórí Facebook,
If you want to join our daily prayers on Facebook,
ẹ lọ darapọ̀ mọ́ Yorùbá Prayer Team.
Join the Yoruba prayer team.
Ẹ fi orúkọ yín ṣọwọ́.
Send forth your name,
A ó sì gbà yín wọlé sínú ẹgbẹ́ náà.
and you'll be acceptable in that group.
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé bá àmín rẹ bá ti pé méje, oṣù kejì, oṣù February yìí, ó máa mú ayọ̀ wá fún ọ.
I trust God that if your amen can be seven, this second month, the month of February, shall bring joy.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Pariwo fáyà yàyà.
Shout fire.